Aláròye máa wí o.
Àṣírí tú, wọ́n mà ní irọ́ ní Wọlé Òkè pa, kò sẹ́ni tó fẹ́ẹ́ pa á lọ́sùn. Ṣáájú ni ìròyìn náà ti lọ káàkiri pé ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tẹ àwọn ọkùnrin mẹ́ta kan tí wọ́n ní wọ́n gbèrò láti pa alákòóso àgbà fún ikọ̀ ìpolongo ìbò gómìnà fún ẹgbẹ́ APC lọ́sùn, Ọ̀nàrẹ́bù Wọlé Òkè. Iléeṣẹ́ ọlọ́pàá sọ wípé ìbọn kan pẹ̀lú ọta mẹ́rin ni àwọn gbà lọ́wọ́ aṣáájú àwọn afurasí ọ̀hún, Ọlámilẹ́kan Oríyọ̀mí, ẹni ọdún 24, lásìkò tó fẹ́ẹ́ fi gbẹ̀mí Òkè kí orí tóó kó ọkùnrin náà yọ lọ́jọ́ náà. Gẹ́gẹ́ bí agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Abiodun Ọ̀jẹ̀lábí ṣe sọ nígbà náà, ó ní lásìkò tí Wọlé Òkè àtàwọn àgbààgbà ẹgbẹ́ APC ṣàbẹ̀wò sí Àjàláyé ti Ìpẹ̀tù Ìjẹ̀ṣà, Ọba Gúnbíadé Òkè, láàfin rẹ̀ lọ́gbọ̀njọ́ oṣù kẹfà ọdún yìí níṣẹ̀lẹ̀ náà wáyé. Ọ̀jẹ̀lábí ní àwọn afurasí náà dárúkọ àwọn àwòrò-ṣàṣà kọ̀ọ̀kan nínú òṣèlú nípínlẹ̀ Ọ̀sùn gẹ́gẹ́ bíi agbátẹrù àwọn, ìwádìí sì ń lọ lọ́wọ́ lórí wọn. Àmọ́ ṣá o, ikọ̀ ìpolongo ìbò fún sáà kejì gómìnà Adémọlá Adeleke, The Ìmọ́lẹ̀ Campaign Council, ti sọ ọ́ gbangba fún gbogbo ayé pé irọ́ tó jìnnà sóòótọ́ ni ọ̀rọ̀ náà. Agbẹnusọ fún ikọ̀ náà, Amòfin Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, sọ wípé Ọlọ́run tí kì í dúró lẹ́yìn alábòsí ló jẹ́ kí àwọn rí fídíò ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí àwọn oníròyìn ṣe fún àwọn afurasí ọ̀hún lọ́jọ́ táwọn ọlọ́pàá ṣàfihàn wọn nílùú Òṣogbo. Ó ní fọ́nrán fídíò náà ló jẹ́ kí àwọn mọ̀ wípé arúmọjẹ ìròyìn tó ń ṣini lọ́nà ní ẹgbẹ́ APC àti iléeṣẹ́ ọlọ́pàá gbé jáde lórí ọ̀rọ̀ ọ̀hún, kò sì sí ẹnikẹ́ni tó fẹ́ẹ́ pa Wọlé Òkè. Ọlájẹ́ngbèsì ṣàlàyé pé fọ́nrán fídíò náà tún ṣàfihàn kùdìẹ̀kudiẹ tó wà nínú ìṣọwọ́ṣiṣẹ́ ìwádìí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀ṣun lábẹ́ kọmíṣánná wọn, Ibrahim Gotan. Ó ní ohun tí iléeṣẹ́ ọlọ́pàá gbé jáde fáráàlú lórí ìṣẹ̀lẹ̀ ọjọ́ náà yàtọ̀ gédéǹgbé sí ọ̀rọ̀ tí Ọlámilẹ́kan Oríyọ̀mí bá àwọn ènìyàn sọ. Ó sì fìdí ọ̀rọ̀ tí àwọn tí ń lọgun rẹ̀ látẹ̀yìnwá múlẹ̀ pé àwọn ọlọ́pàá ní lọ́kàn láti máa fi páńpẹ́ òfin gbé àwọn adarí ẹgbẹ́ Accord láìṣẹ̀ nítorí ìdìbò tó ń bọ̀ yìí. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn aráàlú ṣetán láti mọ òtítọ́ tó wà nídìí ọ̀rọ̀ náà nítorí fọ́nrán fídíò ọ̀rọ̀ ẹnu afurasí tí wọ́n mú yàtọ̀ sí nǹkan tí iléeṣẹ́ ọlọ́pàá sọ síta lórí ìṣẹ̀lẹ̀ àgbélẹ̀rọ ìṣekúpani yìí. Kọmíṣánná ọlọ́pàá gbọ́dọ̀ gbé fọ́nrán fídíò yẹn jáde fáráyé láì yọ abala kankan kúrò níbẹ̀. Bẹ́ẹ̀ la fẹ́ rí àkọsílẹ̀ àfúrásì náà láti ọjọ́ tí wọ́n ti mú un títí di ọjọ́ tí wọ́n ṣàfihàn rẹ̀ fáwọn oníròyìn. Iléeṣẹ́ ọlọ́pàá gbọ́dọ̀ ṣàlàyé fún àwọn ará ìlú ìdí tí wọ́n fi sọ wípé àwọn afurasí náà dárúkọ àwọn èèyàn kan gẹ́gẹ́ bí agbátẹrù tí wọ́n sì kùnà láti jẹ́ káwọn ọmọ Nàìjíríà mọ ojúlówó ìjẹ́wọ́ àwọn afurasí náà. Ìwà rírólé apá kan dápá kan sí yìí ti mú kí àwọn ènìyàn sọ ìgbẹ́kẹ̀lé eléyìí tí wọ́n ní níléeṣẹ́ ọlọ́pàá nù gẹ́gẹ́ bí àjọ akọ́ṣẹ́mọṣẹ́ tí kò yẹ kó ṣègbè lẹ́yìn ẹnìkankan. Tí kọmíṣánná ọlọ́pàá bá kùnà láti gbé fọ́nrán fídíò yìí jáde lódidi, gbogbo ará ìlú ni yóò gbà pé lóòótọ́ ló ti yọ̀ǹda ara rẹ̀ gẹ́gẹ́ bí irinṣẹ́ láti máa dààmú àwọn aláìṣẹ̀ nípìnlẹ̀ Ọ̀ṣun. Ọlájẹ́ngbèsì wá ké sí ọ̀gá àgbà pátápátá níléeṣẹ́ ọlọ́pàá Ọlátúnjì Dìísù àti àjọ tó ń ṣàkóso iṣẹ́ àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí láti tètè dá sí ọ̀rọ̀ yìí o, kí wọ́n gbé ìgbìmọ̀ olùwádìí kalẹ̀, kí wọ́n sì fìyà tó bá yẹ jẹ ọlọ́pàá tí ajere ìwà ìbàjẹ́ náà bá ṣí mọ́ lórí láti lè fọ aṣọ àlà ọlọ́pàá mọ́ nínú ẹ̀rẹ̀ yìí. Ó ní àwọn ti gbọ́ wípé Ọ̀nàrẹ́bù Wọlé Òkè ti ń sáré káàkiri láti rí i pé wọ́n gba béèlì Ọlámilẹ́kan Oríyọ̀mí láti lè pa òtítọ́ lẹ́nu mọ́. Tí iléeṣẹ́ ọlọ́pàá bá sì ní ẹ̀rí kankan pé lóòótọ́ láfúrásì yìí fẹ́ẹ́ pa Wọlé Òkè gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, kí wọ́n gbé e lọ sí kóòtù ní kíákíá ni. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.